Ǹjẹ́ ìmọ́lẹ̀ ilé ayé táwọn òyìnbó mọ̀ sí earthshine máa ń dórí òṣùpá nígbà tóṣùpá bá wà lódidi? A ti sọ ṣáájú pé nígbà tóṣùpá bá kéré, ilé ayé máa ń tan ìmọ́lẹ̀ sápá òṣùpá tó wà lóòkùn. Kí ló wá máa ń ṣẹlẹ̀ nígbà tóṣùpá bá wà lódidi? Nígbà tóṣùpá bá wà lódidi, ìgbà náà lẹni tó bá dúró lórí òṣùpá yóò máa rí ilé ayé tó ṣẹ̀ṣẹ̀ yọ bóṣùpá tuntun ṣe máa ń yọ lójú wa nílé ayé. Èyí túmọ̀ sí pé ìgbà tóṣùpá bá kéré lójú wa nílé ayé, ìgbà náà nílé ayé á tóbi lójú ẹni tó bá dúró lórí òṣùpá. Bákan náà, ìgbà tóṣùpá bá tóbi lójú wa nílé ayé, ìgbà náà gan-an nílé ayé yóò kéré lójú ẹni tó bá dúró lórí òṣùpá. Nígbà tóṣùpá bá dodidi, ìmọ́lẹ̀ ilé ayé tó ń dórí rẹ̀ á kéré jọjọ nítorí pé díẹ̀ lára ilé ayé ló ń tan ìmọ́lẹ̀ sóṣùpá nígbà náà. Ṣùgbọ́n bóṣùpá odidi bá ṣe ń dínkù ni ìmọ́lẹ̀ ilé ayé lórí apá òṣùpá tó wà lókun yóò máa peléke sí i. Kí ló wá máa ń sọ bóyá òṣùpá yóò wà lódidi àbí yóò kéré? Ẹ pàdé mi nínú fọ́nrán alálàyé ráńpẹ́ míì.